Èyí lẹni tí wọ́n fi rọ́pò Ganduje bíi alága ẹgbẹ́ òṣèlú APC báyìí. Ali Bukar Dalori, tí í ṣe igbákejì alága ẹgbẹ́ òṣèlú ti APC lápá àríwá orílẹ̀-èdè yìí, ti di alága gbogboògbò fẹ́gbẹ́ náà báyìí pẹ̀lú bí Abdullahi Ganduje ṣe ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí. Nínú àtẹ̀jáde tí Felix Morka, tí í ṣe agbẹnusọ fẹ́gbẹ́ òṣèlú APC, fi síta ló ti ní ìkọ̀wé fipò sílẹ̀ alága tẹ́lẹ̀ yìí wáyé láti lè jẹ́ kí ó ráyè mójútó àwọn nǹkan tó ṣe pàtàkì fún ẹgbẹ́ àti fún òun fúnra rẹ̀. Nínú lẹ́tà tó kọ sáwọn ìgbìmọ̀ tẹ̀kótó ìyún National Working Committee, NWC, láti ọwọ́ Ajíbọ́lá Basiru, tí í ṣe akọ̀wé àgbà ẹgbẹ́ náà, ní Ganduje ti fẹ̀mí ìmoore hàn sí ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu fún àǹfààní tó fún un láti sin ẹgbẹ́ náà ní ipò tó ga jù ọ̀hún. Mọ́ọ́ká ní Tinubu ti pàṣẹ pé kí Dalori bọ́ sípò náà gẹ́gẹ́ bí adelé alága àpapọ̀ títí táwọn ìgbìmọ̀ NEC yóò fi ṣe ìpàdé láti wá ẹni tí yóò di ipò tó ṣòfò náà mú. Ganduje tó ṣe gómìnà Kano láàrin ọdún 2015 sí oṣù karùn-ún ọdún 2023 ló bọ́ sípò alága ẹgbẹ́ wọn lóṣù kẹjọ ọdún 2023 lẹ́yìn tí Abdullahi Adamu tó wá láti àárín gbùngbùn àríwá kọ̀wé fipò náà sílẹ̀.